Máa padà sórí Fẹ́mi Adébáyọ̀ náà tí wọ́n jọ jókòó, tí wọ́n announce ẹ̀, tí wọ́n fún un ní àmì ẹ̀yẹ obìnrin tó dáa jù. Mùsùlùmí ní Fẹ́mi Adébáyọ̀ fúnra rẹ̀, tó sì tó ké àlùkìríyàn, tó dẹ̀ mọ nǹkan tó wà ńbẹ̀.
Ṣé àwògbé kìí ṣe fault Fẹ́mi Adébáyọ̀?
Tó yẹ kóun bọ́, kò yẹ kóun bọ́ ta láti announce ẹ̀. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, ní irú àwùjọ bẹ́ẹ̀ gan, kò yẹ kó wà ńbẹ̀. Nínú àdìsá náà mọ̀ọ́mọ̀ sàṣálá, ó ti wà ńbẹ̀. Tẹ́ ẹ bá rí nǹkan tí ò dáa téèyàn kan ń ṣe, wọ́n ní tẹ́ ẹ bá lè fọwọ́ kọ̀ ọ́, ó ní kó o fi ẹnu kọ̀ ọ́. Ẹni tí ẹ rò pé kò ní làákàyè àbí tó máa ṣe, tó dẹ̀ máa sọ, tó jẹ́ pé gbogbo nǹkan tó ń sọ, ó yé òun fúnra rẹ̀ o.
Normal.
Tẹ́yìn fúnra ara yín wò wípé nǹkan tó ń sọ yẹn kò ní mímì o, ó yé ẹni tí ń sọ. Èmi ò kí ń condemn anybody tó bá ń sọ̀rọ̀, because before you utter anything out, wàá ní èrò kan kó tó di pé o sọ nǹkan yẹn. Èrò yẹn là á mọ̀. So nígbà tó bá sọ̀rọ̀ yẹn jáde, àfi ká farabalẹ̀, ká gbọ́ èrò ọkàn ẹ wípé kí ló dé tó fi sọ nǹkan báyìí jáde. Tó bá sọ èrò ọkàn ẹ yẹn la fi máa mọ̀ pé nǹkan tó sọ yìí, nǹkan tó gbà lérò tó fi sọ nǹkan yìí jáde lélẹ́yìí.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ọ̀tún ọjọ́ ló fi inú kúlú ṣẹlẹ̀, bọ́jọ́ bá yọ kúlú, ojú máa mọ́. Ọ̀tún aṣọ nírówó lówó ẹ̀ létí òde, ọ̀tún bàtà nírówó lówó ẹ̀ létí àjò. Lọ́tún lọ́tún lọ́jọ́ yọ, ọ̀tún ọ̀tún lòòrùn ràn. Àtúndé lórí ètò lákọ̀tún ní dédé àsìkò yìí. Yorùbá wípé ẹni bá sámìgbàmìgbà fìgbàfìgbà tọgbà lọlọgbà gbà ọgbà níní gbani, Elédùmarè nìkan ló lè gba gbogbo ẹ̀dá. Èyí mo fi ń kí yín pẹ̀kú dédé àsìkò yìí ní ìbámu pẹ̀lú ohun tásìkò tí yín bá sọ níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú olóyè Odùṣínà tí wọ́n jẹ́ lámèyító àwùjọ, onílàákàyè ni wọ́n sì jẹ́. Mo kí yín sà.
Tó, ẹ kú ìyálẹ̀ta.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí àkókò ṣe sọ ní ọ̀dọ̀ tiwa ń bí, a dẹ̀ kí gbogbo ojú tó ń wò wá àtetí tó ń gbọ́ wá jákèjádò gbogbo àgbáyé. Tó, ẹ kú ìyálẹ̀ta o, gẹ́gẹ́ bí àkókò ṣe sọ ní ọ̀dọ̀ tiwa ń bí báyìí o. Ẹ ṣé.
Tó, ẹ ṣeun. Ọ̀rọ̀ kan ń jà rìnrìn lójú òpó ayélujára tó ní nǹkan ṣe pẹ̀lú ọmọbìnrin, ọmọkùnrin. Ó máa ń àṣìwí òsítà sì sọ ẹ̀yìn máa kú ti di ọmọbìnrin náà, àbí ṣé ànígbọ̀n lọmọbìnrin, ọkùnrin tó yí rẹ̀ padà sọmọbìnrin. Tọ̀ sọ níbi ọ̀rọ̀ dé báyìí, ọmọkùnrin ọ̀hún ó wo rẹ̀ sọ̀sọ̀sàn pé ó dàbí tí ò wu òun ní ìdá tọ́lọ̀ ń dá òun gẹ́gẹ́ bí akọ, ìyẹn ọkùnrin. Ó yí rẹ̀ padà ló bá dobìnrin. Òun náà ti ní gbogbo ohun tóbìnrin ní. Lẹ́yìn bá wo gbá àyà rẹ̀, ohun tó yẹ kó wà ńbẹ̀ wà ńbẹ̀, àwa mọ tọwọ́ sàlẹ̀ ṣá, ṣùgbọ́n gbogbo ẹ̀ wàhálà kan bẹ́ẹ̀lẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Wọ́n ń pè ní Bobrisky. Bobrisky lórúkọ ọkùnrin náà, tọ̀ lórúkọ obìnrin náà. Ó gbẹnu tán nígbà tí àwọn onítíátà, àwọn èèyàn ńláńlá, wọn máa ń pè é sí ibi ayẹyẹ wọn. Ó sì gbéra òun náà lọ. Wọ́n wá lọ síbi ètò kan tó wáyé tí wọ́n ti fún àwọn tó jẹ́ obìnrin ní ẹni tó múra dáadáa jùlọ.
Ní àmì ẹ̀yẹ.
Àmì ẹ̀yẹ. Nígbà tí wọ́n ṣe, Bobrisky mọ̀ ni Wọ́n mọ̀ fún o. Kí ló gbà sí? Kódà mo rí Tóyìn Abraham tó tiẹ̀ sọ fún un lójúkojú pé, "Ah, ìwọ náà fún ìwọ náà," pé ah, ìyẹn ni wípé nǹkan kan wà ńbẹ̀. Kò pẹ́ ní Portable náà bọ́ síta àtàwọn èèyàn lóríṣiríṣi mi. Lákọ̀ọ́kọ́, irú àmì ẹ̀yẹ yẹn tí wọ́n gbé fún yẹn tó sì gba bíi mílíọ̀nù 1 náírà, tí ò dáa ni?
Ẹ ṣé. Lójú ìwòye tèmi o, kì í ṣe nǹkan tó bójú mu lójú ìwòye tèmi o, torí ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn gan, ó kọ́kọ́ ń pani lẹ́rìn.
Ó ń kó tiẹ̀ ń kó mi lẹ́nu.
Ó dẹ̀ ń pààyàn lẹ́rìn gan.
Torí àwọn bóyá yìí lálò fún tàbí sí.
Torí àmọ́ Àbí sí làálò fún ni o, bọ̀dá lápè wọn ni àbí àǹtí, àmọ́ ìta pè wọ́n nínú ẹ̀.
Á kò gbé wọn láti.
Ṣe rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ ẹ béèrè, ẹni ṣe kò dáa ni. Ohun tí ò dáa, wọ́n ní ò dáa o. Ká fárí tán, ká mú kóòmù, ká fi há ohun tí ò dáa ò dáa o.
Ta là ń tàn?
So tá a bá fojú wòye wò dáadáa, àmì ẹ̀yẹ fún àwọn obìnrin tó múra dáadáa ni wọ́n pè é. Wọ́n sọ fún wa pé àmì ẹ̀yẹ fún artificial obìnrin. Ó yẹ kí wọ́n gbé bèbí náà síbẹ̀ ńgbà yẹn. Ó yẹ káwọn bèbí tí wọ́n ti ń ṣe nísìnyẹn, ó yẹ káwọn náà wà ńbẹ̀. Àwọn bèbí kan sá ti ń rìn nísìnyí tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ bí èèyàn tó ń ṣe gbogbo ẹ̀. Ó yẹ káwọn náà wà ńbẹ̀. So ó yẹ kí wọ́n dà wọ́n pọ̀ mọ́ àwọn tí wọ́n ṣe àwọn Àwọn tí wọ́n ṣe competition yẹn fún.
Wọ́n dà wọ́n pọ̀ mọ́ mọ́mọ́tọ́.
Lójú wòye tèmi, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè ní ṣókí náà ni pé kò bójúmu lójú wòye tèmi.
Kò bójú mu.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, àmì ẹ̀yẹ tó wá fún yẹn, ṣé ó lè nípa burúkú lórí àwùjọ ni? Àbí bò?
Very good. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀.
Eégún alárí.
Eégún alárí, ẹ ti ń mú kọ́rọ̀ ibi tẹ́ ọ̀rọ̀ wà gan lẹ ṣẹ̀ṣẹ̀ wá ń béèrè yẹn sí. Ó tàbùkù bá àwùjọ lọ́pọ̀lọpọ̀. Ó tàbùkù bá àwùjọ obìnrin lọ́pọ̀lọpọ̀. Ó tàbùkù bá àwùjọ ẹ̀sìn. Ó sì ta àbùkù bá àwùjọ gbogbo ẹ̀dá ní ọkùnrin àtobìnrin. Ó sì tàbùkù bá orílẹ̀-èdè wa, àwùjọ lórílẹ̀-èdè wa yìí. Ó tàbùkù bá, ó sì ṣe àkóbá fún ìran tí ń bọ̀ àti ìran tá a wà lákòókò yìí.
Ṣé ẹ mọ̀ wò pé á jẹ́ káwọn èèyàn túbọ̀ mọ ilẹ̀ yìí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè yìí, gẹ́gẹ́ bí pé ah no, àwọn ló ní àrà lọ́wọ́?
Àwọn nǹkan tí ó yẹ kí a máa gbé lárugẹ kọ́ ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ní nǹkan tí nínú Bíbélì, nínú Alukurani, kódà nínú ẹsẹ̀ Ifá, ní àwọn nǹkan tó jẹ́ pé Ọlọ́run fúnra rẹ̀ kò fara mọ́, ègún ni wípé kí obìnrin kó máa kó sọra ẹ̀ dobìnrin, àmì kóbìnrin Kóbìnrin sọra ẹ̀ dọkùnrin tàbí kí ọkùnrin kó sọra ẹ̀ dobìnrin.
Kọ́kùnrin.
Ègún ni, nǹkan tí ò bójúmu ni. Ìyẹn bẹ́ẹ̀. Tá a bá wò lọ, tá a wò bọ̀, gẹ́gẹ́ bí ohun tí ọmọkùnrin yẹn ṣe, torí èmi ò lè pè lọ́mọbìnrin báyìí, Ohun tó ọmọkùnrin yẹn ṣe, tó lọ wá, ó lọ ṣe iṣẹ́ abẹ tó fi ní Ọmú bíi tóbìnrin, tó sì ní ìdí bíi tóbìnrin, tó ẹ bá ń gbọ́ tó bá ń sọ̀rọ̀ gan, obìnrin náà ni ẹ máa rò pé ó ń sọ̀rọ̀.
Ó mọ̀ tí lọ́mú. Surgery. ọmú. Ó nídìí. Bẹ́ẹ̀ ni, ojú ara nìkan la lè sọ.
Àmọ́ nǹkan tó wà ńbẹ̀ yẹn, ó dẹ̀ ti sọ nínú àwọn ọ̀rọ̀ kan tí ó sọ nígbà tọ́rọ̀ yìí jáde yìí tó fi ń defend ara ẹ̀ wípé kò sí nǹkan tí obìnrin ní tóun ò ní. Ó ní medically òun yege pé obìnrin lòun.
Medically.
Medically pé òun yege pé obìnrin lòun. So automatically nísàlẹ̀ náà, a lè sọ wọ́n lè ti ṣiṣẹ́ abẹ ẹbẹ̀ náà.
Wọ́n ti dábìrà bẹ́ẹ̀.
So tí wọ́n bá ìwá ìṣiṣẹ́ abẹ ẹbẹ̀ yẹn, irú àwọn ọkùnrin tí wọ́n ń rí, tí wọ́n ń wò wípé níwò pé obìnrin ni, kí ló máa ṣẹlẹ̀ sí irú ọkùnrin bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín.
So nǹkan tí Ọlọ́run fi pa Sodom and Gomorrah tó fi parẹ́ Nígbà náà lọ́hùn á máa wáyé ní irú àárín òun àti irú àwọn ọkùnrin tí wọ́n bá ń wò ó níwò obìnrin, tí wọ́n dẹ̀ lè bá a ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀ṣẹ̀ ara.
Mo gbọ́ pé ó ti lọ́kọ gan.
Ẹ̀hẹ́n, so ara nǹkan tá à ń wí náà nìyẹn. Ṣé ńgbà ọkùnrin tó sọ̀rọ̀ ẹ̀ di obìnrin ọ̀sán gan, tó tún èèyàn kan ló sì lóun fẹ́, ǹjẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ǹjẹ́ nǹkan tó bójú mu nìna? Ṣé ó bá àwùjọ mu? So kí ni nǹkan tí ìran tí ń bọ̀ àti ìran tá àti ẹ̀wà yìí gan, kí ni nǹkan tí a fẹ́ máa promote? Kí la fẹ́, nǹkan wo la fẹ́ máa gbé lárugẹ? Gẹ́gẹ́ bí òun ṣe ń ṣe yẹn, ó ti ṣe é nìsín, ó ti dolówó. Ní irú ọ̀nà wo tó fi di olówó? Ọmọkùnrin ni ẹ́, mùsùlùmí ni ẹ́, orúkọ tó ń jẹ́. Máa padà sórí Fẹ́mi Adébáyọ̀ náà tí wọ́n jọ jókòó, tí wọ́n announce ẹ̀, tí wọ́n fún un ní àmì ẹ̀yẹ obìnrin tó dáa jù. Mùsùlùmí ní Fẹ́mi Adébáyọ̀ fúnra rẹ̀, tó sì tó ké àlùkìríyàn, tó dẹ̀ mọ nǹkan tó wà ńbẹ̀.
Ṣé àwò pé kì í ṣe fault Fẹ́mi Adébáyọ̀?
Tó yẹ kóun bọ́, kò yẹ kóun bọ́ ta láti announce ẹ̀. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, kò yẹ kó bọ́ ta láti announce ẹ̀. Bí wọ́n bá tẹ̀ sọ pé òun ni ó win ní nǹkan yẹn, ẹ wá announce ẹ̀, kó dẹ̀ ra kẹlòmíì bá òun ṣe announcement yẹn, ó sì dáa. Ní irú àwùjọ bẹ́ẹ̀ gan, kò yẹ kó wà ńbẹ̀. Nínú àdìsá náà mọ̀ọ́mọ̀ sàṣálá, ó ti wà ńbẹ̀. Tẹ́ ẹ bá rí nǹkan tí ò dáa téèyàn kan ń ṣe, wọ́n ní tẹ́ ẹ bá lè fọwọ́ kọ̀ ọ́, ó ní kó o fi ẹnu kọ̀ ọ́. Tó o bá lè fẹnu kọ̀ ọ́, ó ní kó o fọkàn kọ̀ ọ́. Àmọ́ ṣá, fífọkàn kọ̀ yẹn o, òun ni ó lẹ jù nínú ìgbàgbọ́, ló lẹ jù nínú ìgbàgbọ́. So kí wàá ní nǹkan tó wà ńbẹ̀ tí a fi sọ pé bóyá ó rírú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò lè fi bí ńgbà tí ò lè fọwọ́ kọ̀? Ọwọ́ kíkọ̀ ni pé bóyá kéèyàn rẹ́ni tó ń ṣe nǹkan tí ò dá, bóyá ọmọ téèyàn lè nà tàbí tó lè pé ó yá, nǹkan tó ń ṣe yìí mi ò fẹ́, àbí kó jẹ́ bí physical combat, jagun lórí ẹ̀ ní nǹkan tí ò da, tàbí kéèyàn fi ẹnu kọ̀. Ẹnu kíkọ̀ náà ni pé, ah, irú nǹkan tẹ́ ń ṣe yìí kò bá àwùjọ mu, kò bá òfin Ọlọ́run mu, kéèyàn dẹ́ kúrò ńbẹ̀. Tó bá rí pé òun ò lè sọ gbogbo wọn yẹn, kó fi ọkàn kọ̀. Ọkàn yẹn náà ló wá lẹ jù nínú ìgbàgbọ́. So ó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó wà nínú ààrẹ Bíbélì náà bẹ́ẹ̀. Kí wá ló dé tí òun gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí, tó sì jẹ́ mùsùlùmí lóun náà, tó tún lóun kéwú, kí ló dé tó announce irú nǹkan bẹ́ẹ̀? Ṣé kò gbọ́ ọ ni?
Ó dà, ìyẹn gbọ́ títà òjókòó. Olórin tàkasúfèé táyé mọ̀ ní Zazuze, Portable olórin ìdààmú àdúgbò, ó tún ti da gbogbo ẹ̀ báyìí sókè. Ó ní Bobrisky, ó ní lákọ̀ọ́kọ́, ó ní só lè ṣe nǹkan oṣù ni ìyẹn bẹ́ẹ̀. Ó ní èkejì, ó ní rádaràda ní gbogbo eléyìí. Ó sọ̀rọ̀ gbá, ó sọ̀rọ̀ sí púpọ̀. Ká tó wí ká tó fọ̀, Portable ti wọ studio, ó sì ti lọ kọrin lórí ẹ̀ láti lè fi irú ìwà bẹ́ẹ̀ bú. Ṣé irú tó ṣe yẹn, ṣé ó dáa?
Wàláì, mo fẹ́ràn bí ọmọkùnrin yẹn bó ṣe jẹ́ pé ó ní wọ́n jaga jaga táwọn èèyàn ń wò wípé bóyá mo kọ̀wé kan gbà kan, mo ní wọ́n rò pé wèrè ni. Ni mo kọ àkọlé ìwé náà pé wọ́n rò pé wèrè ni.
wọ́n rò pé Wèrè ni.
Torí àwọn nǹkan kan wà tí ẹni tí ẹ rò pé kò ní làákàyè àbí tó máa ṣe, tó dẹ̀ máa sọ, tó jẹ́ pé gbogbo nǹkan tó ń sọ, ó yé òun fúnra rẹ̀ o.
Normal.
Tẹ́yìn fún ara yín wò wípé nǹkan tó ń sọ yẹn kò ní mímì o, ó yé ẹni tí ń sọ. Èmi ò kí ń condemn anybody tó bá ń sọ̀rọ̀, because before you utter anything out, wàá ní èrò kan kó tó di pé o sọ nǹkan yẹn. Èrò yẹn là á mọ̀. So nígbà tó bá sọ̀rọ̀ yẹn jáde, àfi ká farabalẹ̀, ká gbọ́ èrò ọkàn ẹ wípé kí ló dé tó fi sọ nǹkan báyìí jáde. Tó bá sọ èrò ọkàn ẹ yẹn la fi máa mọ̀ pé nǹkan tó sọ yìí, nǹkan tó gbà lérò tó fi sọ nǹkan yìí jáde leléyìí. A lè tètè condemn èèyàn pé èèyàn sọ̀rọ̀. Àmọ́ nínú ọ̀rọ̀ tí Portable sọ, èyí nítorí mi gbọ́ conversation wọn lórí ayélujára, ah, ọmọkùnrin yẹn sọ àwọn ọ̀rọ̀ tó nílàkàyè gan, Tó mọ́gbọ́n dání dáadáa.
Tó mọ́gbọ́n dání.
Àǹtí àbíbọ̀dá wa
Bobrisky.
Shim tí wọ́n wá ń fèsì, tẹ́ bá gbọ́ gbogbo èsì táwọn náà ń fi, mo kàn ń wò wípé tó kò sí bó ti wù kó rí ṣá, bàbá bíyàn yóò rí wí. Òun náà ń fèsì, wọ́n dẹ̀ ti ń sọ àwọn ọ̀rọ̀ kan ń bẹ̀ yẹn, ìyẹn Bobrisky, ó ń sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ yẹn tó wà tó jẹ́ pé tí nǹkan kan bá ṣe Portable tàbí nǹkan kan ṣẹlẹ̀, ó ti sọ̀rọ̀ tó fi múra ẹ o. Wọ́n á gbé ẹ, wọ́n ò ní rí ẹ mọ́. Ah. Wọ́n á gbé, wọn ò ní rí i mọ́. Wọ́n ń bó ló fẹ́ gbé lọ? Àwọn wo ló fẹ́ gbé?
Kí ni yóò fà á tàn fi ní rí mọ́?
Tí wọ́n fi ní rí i mọ́. Ṣé wọ́n gbé ẹ níjó ni wọ́n fi ẹ́ lẹ̀ ni? Òun wọ́n á ṣe tí wọ́n á gbé ẹ tí wọ́n ò ní rí ẹ mọ́. Ṣé ń bó ló fẹ́ kú sí? Ṣé wọ́n fẹ́ dájọ́ kú fún ni tí wọ́n fi ní rí i mọ́? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ó pààyàn ni. Irú nǹkan ẹni tó pààyàn gan gbà wọn bá tẹ̀ tí wọ́n kó ẹ̀rí jọ pé lóòótọ́ ló pààyàn, tí wọ́n bá dájọ́ kú fún un pé wọ́n ní rí i mọ́ yẹn, kò sí inú ẹ̀. Wọ́n á sáà rí òkú ẹ̀, wọ́n á sin, ìjọba á sin òkú ẹ̀ pé wọ́n dájọ́ kú fún un ni. Wọ́n á gbé ẹ, wọ́n ní rí ẹ mọ́. Àwọn wo ló fẹ́ gbé? Àwọn wo ń bọ̀?
Ṣé àmọ́ rò pé ó lẹ́ni lẹ́yìn ló ṣe ń ṣe?
tí wọ́n fi ní rí mọ́? So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ń sọ̀rọ̀ ńbẹ̀ náà pé ṣe báwọn èèyàn ni wọ́n ń fẹ́, ṣe báwọn èèyàn jàǹkànjàǹkàn kan ni wọ́n wà nídìí ọ̀rọ̀. Ẹnìkan sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ pé bí ò bá jẹ́ pé nǹkan kan wà láàrin òun àti Fẹ́mi náà ni, ṣé Fẹ́mi fúnra rẹ̀ lè wà nínú ẹni tó máa pé ó announce ẹ̀ pé òun ni obìnrin tó dress jù? Lóòótọ́, nínú òfin ilẹ̀ Nàìjíríà lọ́jọ́ tòní, cross dressing kò sí pé òfin mú un. Ṣe ti yé sí, kò sófin tó sì sọ pé èèyàn wọṣọ obìnrin lọ́kùnrin àbí ọkùnrin wọṣọ obìnrin.
Pé òfin Nàìjíríà ò tako.
Kò tí òfin Nàìjíríà ò tí ì tako yẹn. Ṣé àwọn pé wíwọṣọ la pè á, sọ̀rọ̀ pé nípa pé bóyá mo lọ ṣe ọmú àbí mo lọ ṣe ìdí, àbí obìnrin ni mí, mo lọ fá kinní kúrò ńbẹ̀, ìyẹn ọ̀tọ̀ nǹkan ní nǹkan tá à ń sọ yìí o. A dẹ̀ sọ̀rọ̀ nípa pé bóyá kọkùnrin àtọkùnrin kan máa ní àjọṣepọ̀ àbí kóbìnrin àtobìnrin kan máa jọ náṣọṣepọ̀. Ohun tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀ ni pé aṣọ wíwọ̀. Ẹ rí i pé àwọn obìnrin wọ́n wọ kóòtù, wọ́n lè wọ trọ́sà, aṣọ ọkùnrin sáni. So kò sófin tó mú yẹn. So bóyá ọkùnrin náà bá lóun wọ skẹ́ẹ̀tì, òun wọ gáùn, àbúrò, kò tí ì sí òfin Nàìjíríà tó sọ pé má wọ aṣọ báyìí.
àbóǹróró àti
Kò tí ì sí. Nǹkan tó wà nínú òfin wa ni pé má kọkùnrin àtọkùnrin wọn má bàa bára wọn ní àjọṣepọ̀. Ọkùnrin àtọkùnrin ò lè gbéra wọn níyàwó, obìnrin àtobìnrin ò sì lè gbéra wọn níyàwó. Ìyẹn ni tiwa. Ìdí yẹn tó fi jẹ́ pé òun fi ń rí ẹnu sọ̀rọ̀ wípé ta ló fẹ́ gbé òun, ta ló fẹ́ mú òun. So àti rí ẹ̀rí àrídájú wípé Bobrisky o, ó ń ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin, tó sì jẹ́ ọkùnrin lòun náà, pé ó tún wá ń lájọṣepọ̀ pẹ̀lú ọkùnrin. Kò tí ì sí ẹ̀rí àrídájú níbẹ̀. Ẹ ti understand mi nísìn? So òfin ò tí ì mú ní pé ó ń wẹ̀wù, òfin ò tí ì mú. So ìyẹn ní òun abẹ́ ìyẹn lòun gọ sí tó fi ń ṣe èyí tóun ń ṣe. Bẹ̀tí láàrin òfin ti ẹ̀sìn, ọkùnrin ò gbọ́dọ̀ wọṣọ obìnrin, obìnrin náà ò sì máa gbọ́dọ̀ wọṣọ ọkùnrin lábẹ́ ẹ̀sìn. So àlàyé tó wà níbi ìyẹn nìyẹn.
Ó dà, kẹ́ tó wá fi ọ̀rọ̀ àmọ̀ràn síta, màá béèrè ìbéèrè kan sí Bobrisky báyìí. Ní tilẹ̀ tọ́lọ́hún, kí ni tó yẹ gan tó sì tọ́ láti máa fi àdírẹ́sì ẹ̀? Torí èèyàn lè fẹ́ kọ lẹ́tà sí, bóyá bí open letter kan fẹ́ sọ pé ok o, ṣé Mr Bobrisky ni àbí Mrs Bobrisky? Àwọn credentials ẹ̀, ibi tí wọ́n máa ń kọ male or female, ṣé kí ló kọ bẹ́ẹ̀?
Kí ló ń kọ́ bẹ́ẹ̀?
Ṣé bóòdì ni ó kọ ní àárín yẹn? Ẹ bá a yàn lẹ́nẹ́.
Gẹ́gẹ́ bí àwọn àlàyé tí ó ń ṣe wípé ní pé medically, Wípé òun ti di obìnrin, pé kò sí nǹkan tí tó òun ò lè ṣe nípa tóbìnrin, nítorí pé àwọn dókítà ti confirm òun gẹ́gẹ́ bí obìnrin. So tá a bá dẹ̀ wò lọ, tá a bá wò bọ̀, tí a bá lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn kan, ṣe mọ̀, tó bá jẹ́ pé ẹ̀sùn tó jẹ mọ́ ọ̀rọ̀ dókítà ni, nǹkan tí dókítà bá kọ ní ilé ẹjọ́ máa ṣe ló máa tẹ̀lé, àyẹ̀wò yẹn ló máa tẹ̀lé.
irú nǹkan bẹ́ẹ̀
So irú àyẹ̀wò yìí nísìn, tí nǹkan tó ń sọ yìí pé òun ti di obìnrin medically, so gbogbo ohunkóhun tó bá jẹ mọ́ ní pé documentary something tó bá jẹ mọ́ pé document ní tá a bá fẹ́ address ẹ̀ sí, obìnrin náà la máa kọ síbẹ̀ nígbà tí ó bá ti jẹ́ pé ilé ìwòsàn, àwọn dókítà wọ́n ti sọ ọ́ di obìnrin. Tí ó ti yé yín nísìn, ó ti wà legal nìyẹn pé ó ti di obìnrin. So obìnrin tá a sì máa pè é yẹn, ṣe mọ̀ pé artificial obìnrin ni, ó sọ̀rọ̀ ẹ̀ dobìnrin nìyẹn. So bẹ̀tí tí òfin bá ti sọ ọ́ di obìnrin, gbogbo nǹkan tá a bá fẹ́ kọ, a bá fẹ́ address ẹ̀, obìnrin náà ni a fi address ẹ̀. So àti ìwà fìdí yẹn náà múlẹ̀ tó, nítorí òun ló sì sọ, àwọn dókítà ò tí ì jáde wípé tó ẹni yìí o, ó ti di obìnrin o tán pátápátá, nítorí nǹkan kan sì ń jẹ́ nǹkan tó sì pamọ́ fún wa, òun ni
ojú ara.
Ojú ara àti ìrí yẹn.
Àmọ́ bí yóò ṣe nǹkan.
Báwo nìyẹn ṣe rí? Tá a bá ká nǹkan tí wọ́n bá tẹ̀ ti ṣe medically, ṣe ti yé nísìn, so ó ti dobìnrin náà ni.
Nígbà àwọn ìbéèrè pọ̀ tá a máa béèrè.
tí ò bá ti sí ti bíbẹ̀ Wọ́n bá ní pé ṣé ó lè bímọ, gẹ́gẹ́ bí nǹkan ti wà láyé òde òní, wọ́n lè ṣe ọmọ fún un.
Tí ó lóyún, tí ó dẹ̀ bímọ wọ́rọ́wọ́, kì í ṣe pé tán ṣiṣẹ́ abẹ là ń sọ o.
Wọ́n á ṣe, tí wọ́n bá ṣe ọmọ, ṣe mọ̀ pé gbogbo nǹkan tá à ń sọ yìí, ayé ti yí dà pátápátá. Àwọn èèyàn nísìnyí, wọ́n ti ń pé ẹni tó bá tó jẹ́ pé ó ya àgàn tí kò lè bímọ, wọ́n ti ń ṣe ọmọ fún wọn tí wọ́n sì ń lọ́mọ báyìí. So irú àwọn yẹn ń sìn, ọmọ wọn tí wọ́n ní yẹn, ọmọ wọn náà sáni, a lè sọ pé kì í ṣọmọ wọn, nítorí medically ọmọ wọn ni. So irú ọ̀nà yẹn ń sìn, tí a bá wò lọ, tá a bá wò bọ̀, tí àtẹ̀jáde bá wà wípé ojú ara ẹ̀ o, ó ti di tóbìnrin o, so a ní nǹkan kan kan tá a tún fẹ́ fà lórí ẹ̀ mọ́ ju wípé ká fi ilẹ̀ fún ìdájọ́ Ọlọ́run, torí ó ti sọ̀rọ̀ ẹ̀ di obìnrin àpàpàǹdodo. Then ẹ wo irú àwọn bèbí tí wọ́n ń ṣe nísìnyí yẹn tí àwọn èèyàn ń fẹ́, ṣe mọ̀ pé artificial náà ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa program everything sí, àwọn èèyàn dẹ̀ ń fẹ́ wọn gẹ́gẹ́ bí ìyàwó, tí wọ́n dẹ̀ ń ṣe bí obìnrin náà fún wọn nínú ilé. So irú yẹn sì, òfin wọn kò sófin tó mú wípé kò rí bẹ́ẹ̀, pé kì í ṣe ìyàwó wọn. So tẹ́ ẹni tó sì jẹ́ èèyàn náà tó bá lè sọ̀rọ̀ ẹ̀ di nǹkan míì, tó jọ́kùnrin ni tó sọ̀rọ̀ ẹ̀ dóbìnrin, so kò sí òfin kan tá a lè sọ wípé a fẹ́ fi mú lórí wípé ó sọ̀rọ̀ ẹ̀ dóbìnrin.
Ó dà, ẹ fáwọn ọ̀dọ́ wa lámọ̀ràn torí èyí common.
Ní tèmi o, ní tèmi o, ní tèmi o, látọ̀dọ̀ òbí láti bẹ̀rẹ̀. Kí òbí kó fi ẹ̀sìn kó fi kọ́ ọmọ ẹ̀ o. Kí òbí kó fi ìwà rere kó fi kọ́ ọmọ ẹ̀ o. Kó òbí kó jẹ́ kí ọmọ ẹ̀ mọ̀ pé a máa ń dáàbò bo orúkọ ẹni ni o. Kò sí bó ti wù kí Bobrisky ní owó tó, ó ti dójú ti orúkọ bàbá ẹ̀, ó ti dójú ti orúkọ ìdílé wọn, ó dójú tì í. So àwa kọ́ la fẹ́ dájọ́, a nídìí àti dájọ́ rẹ̀. Kó bí kó gbìyànjú kó kọ́ ọmọ ẹ̀ ní ìwà rere, kó sì kọ́ ọmọ ẹ̀ ní ẹ̀sìn, kí wọ́n gbọ́ ẹ̀sìn yẹn, kí wọ́n gbọ́ ní àgbọ́yé, kí wọ́n gbọ́ ní àgbọ́yé ni o. Nítorí mo irú àwọn tó wà nídìí ètò yẹn tí wọ́n ṣe náà nísìn, mùsùlùmí wà ń bẹ̀, Kìrìsìtẹ́nì wà ń bẹ̀ o, tí wọ́n gbọ́ lágbọ̀ọ́yé ṣá. Kí òbí kó kọ́ ọmọ ẹ̀ ní ẹ̀sìn, kó sì jẹ́ kí wọ́n gbọ́ ní àgbọ́yé, kó bì kó sì kọ́ ọmọ ẹ̀ ní bá a ṣe é dáàbò bo orúkọ ẹni.
Then ká wá padà sí ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ ní pé ká má wò wípé, ah, nítorí pé Bobrisky ó ti ṣe léyìí, ó ti lówó, èmi náà mo lè ṣe é, máa di. Àìmọye ẹni tó lọ ṣe surgical kìíní yẹn tí kò succeed ẹ o, tó jẹ́ pé ibẹ̀ náà wọ́n gbà kú tàbí tí wọ́n di aláàbọ̀ ara o. So èèyàn mélòó ló ṣe é tó yọrí sí rere? Ìyẹn ni kí àwọn ọ̀dọ́ wa kí wọ́n rò wípé wọ́n gbà Bobrisky òun náà tí ó ṣe báyìí, ó dẹ̀ di báyìí. Èèyàn mélòó tábà pé èèyàn 1,000 jọ, èèyàn mélòó ló ṣe é tó dolóríire? Èèyàn mélòó ló ṣe é tí kò kù sí? Èèyàn mélòó ló ṣe é tí kò dá láàbọ̀ ara? So ìyẹn ni ká rò ń bẹ̀. So irú ìyẹn nìsín, tí àwọn ọ̀dọ́ wa tí wọ́n bá ní àfojúsùn yẹn, wọn ní máa kó sí àkóló irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ní máa lọ hùwàkiwà, wọn sì ní máa lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́. So ní ìwọ̀nba ṣókí ní àmọ̀ràn tí mo lè fún àwa òbí àti àwọn ọ̀dọ́ wa, òun náà nìyẹn.
Tọ́, ẹ ṣeun, ẹ kú ọgbọ́n, ẹ kú àlàyé. Tọ́, wọ́n ní bá a gúnyán nú ewé, bá a ṣe bẹ̀ nú èpo ẹ̀pà, wọ́n lẹ́ni tí yóò yó yóò yó, ẹni tí ò sì ní yóò ní yó. Lóòótọ́ ọ̀rọ̀ yìí lójú òpó ayélujára, wọn àwọn olóyìnbó pé kinní kan ní controversial, ó wà controversial. Àwọn kan sọ pé kán fẹni ẹlẹ́ni lẹ̀, àwọn kan sì sọ pé ó ṣe ohun tó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, kó máa jẹ́ fún àwọn ńlàkàyè ọlọ́gbọ́n nígboro ayé. Ẹ sì jẹ́ ká lọ sí comment section ká lè máa mọ èrò tiyín náà lórí ohun tí ẹ ti gbọ́ yìí o. Ẹ máa subscribe sí, kẹ́ ẹ dẹ̀ máa share ẹ̀ fáwọn ẹlòmíì. Olóyè Odùṣínà, ó máa wù wá kẹ́ ẹ pé nọ́mbà yín jáde, torí gẹ́gẹ́ bí àgbàlagbà olóye, àwọn èèyàn á fẹ́ kàn sí yín. Ẹ pé nọ́mbà yín.
Tó, orúkọ tèmi lẹ́ẹ̀kan sí, òun náà ni Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùdùn gbogbo Ìtòkò Titun ní ìlú Lábàìwá ní Abẹ́òkúta níbí. Gẹ́gẹ́ bí olóòtú ètò àti olùdásílẹ̀ iléeṣẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, wọ́n ṣe máa ń sọ pé ká fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa sí orí afẹ́fẹ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi òun náà ni 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Iléeṣẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́, ẹ máa wò ó, ẹ máa subscribe sí i, kẹ́ sì máa tẹ notification bell, kẹ́ sì máa share ẹ̀. Ẹ ṣé.
Tọ́, bẹ́ẹ̀ ṣe ń wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV náà ní kẹ́ ẹ máa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy, níbi tá a kó àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìpanilẹ́rìn-ín, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà wa, ṣùgbọ́n lọ́nà tó panilẹ́rìn gan tá a kó wọn sí. Kẹ́ ẹ máa wò ó, kẹ́ ẹ dẹ̀ máa share ẹ̀ fáwọn ẹlòmíì, kẹ́ ẹ lọ sí comment section bẹ́ẹ̀ náà, ká máa mọ èrò yín pẹ̀lú àwọn tẹ́ ń wò yẹn. Kò mọ síbẹ̀ nìkan, ẹ má gbàgbé wípé ATJ Textiles, àwọn aṣọ àdìrẹ ilẹ̀ wa, ó ṣe pàtàkì ká máa rà á, ká máa wọ̀ ọ́ láti fi ṣe àgbélárugẹ àṣà wa. Kì í ṣe àwọn tí ayédèrú ni wọ́n ń tà o, kì í ṣe àwọn ayédèrú sì ni wọ́n ń ṣe, àwọn ojúlówó àdìrẹ gangan ní ti ilẹ̀ wa láti gbé àṣà wa ga nílẹ̀ Yorùbá. Tèmi tí ń tòótọ́, a nífẹ̀ẹ́ yín nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn ò bá jẹ́ tẹni, kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹní tẹ́ fi ń wò kàn nìyí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó yá o, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Máa wò Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ̀gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.